Fún gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń bú mi, tí ẹ̀ ń sọ̀rọ̀ wípé ẹlòmíì tí ẹ̀ pè mí ní scam, ẹlòmíì pè mí ní scammer. Ẹ̀ ń pè mí ní scammer torí pé mi ò fi nọ́mbà àwọn kan sílẹ̀ lórí ètò. Kò ń ṣe fault mi o. Ṣé rí, à ń gba òròmọdìẹ lọ́wọ́ ikú. Ó ní kí wọ́n fún un lẹ̀ kó ń lọ sórí ààtàn láti lọ jẹ. Ṣé rí, àìfi nọ́mbà lẹ̀ fún àwọn èèyàn lórí ètò, ipa gidi ló kó o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọn kàn ní fẹ́ believe ni. Mo ti rí ẹnìkan tó pè mí tí mo ní mi ò ní fún ní nọ́mbà babaláwo kankan rárá. Ó tún rán èèyàn sí mi, mo ní mi ò ní fún un. Nígbà tí wàhálà yẹn pọ̀ jù, mo fún un ní nọ́mbà. Mo dẹ̀ máa ń sọ̀rọ̀ kan lórí prógráàmù mi wípé ẹ pè mí, anything nǹkan tẹ́ bá ń là kọjá lọ́dọ̀ àwọn èèyàn tẹ́ bá gba nọ́mbà wọn lọ́wọ́ mi, ẹ jẹ́ kí n máa mọ̀ ọ́n. Ǹjẹ́ ṣé ẹ mọ̀ wípé èmi tiẹ̀ ti gbàgbé gan, ó ti ń lọ bí oṣù kan sóṣù ó ti ń lọ bí oṣù 3 pé mo fún ẹni yẹn ní nọ́mbà. After bíi ó kàn déédéé pè mí, bóyá ó rí ètò kan tí mo ṣe, tí mo ṣàlàyé wípé ẹni tí wọ́n bá ti gbá kó send receipt sí mi. I think so. Bó ṣe send àwọn receipt tí ó send sí mi, ìgbà tí mo wo receipt yẹn, owó yẹn close to 9 million. Mo wá wò pé ta lẹni tó send receipt yìí sí mi. Mo wá cross check receipt yẹn, mo wá rí i pé ṣé ìṣe bàbá ọjọ́ sí leléyìí, torí ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n. Èmi tí mò ń lọ káàkiri before man and God, ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo míì gan tàbáwọn míì tí mo bá lọ sọ́dọ̀ wọn, tí n bá ti kúrò lọ́dọ̀ wọn náà, mo ti delete nọ́mbà wọn. Tí n bá ti kúrò lọ́dọ̀ ẹlòmíì, bí mi ò bá tiẹ̀ delete nọ́mbà ẹ̀, mi ò lè fi nọ́mbà anybody sórí program mi, torí Nàìjíríà ní apẹ̀rẹ̀ wa, we Nigerians, a mọ ọgbọ́n àyínèke àti àyínèpadà tí wọ́n bá ti gbọ́ wípé ìlú èbó lẹ́nìkan ti wá. Ẹ sì mọ̀ bóyá ẹni tó wà nílùú òyìnbó yẹn, ẹ mọ̀ bóyá ó struggle ńbẹ̀ ni, bóyá inú, bóyá kò rí jẹ kò rí mu. Ìlú òyìnbó yìí ṣe ibi tí owó igi ti ń so owó téèyàn mọ̀ sálẹ̀lẹ̀. Rárá o, ìlú òyìnbó kì í ṣe, torí èmi náà mo láwọn ẹ̀gbọ́n ńbẹ̀ tó pọ̀ tí mo mọ̀ wípé kákí ló bí lẹ́dà. Ṣé yẹn ni màá tún wá mọ̀, màá mọ̀ wò wípé kí n tó wá fi phone number síbẹ̀ káwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì. Inú mi nìkan ni mo mọ̀, mi ì mọ́nú onínú. Gbàtẹ́nìkan tiẹ̀ kọ tó send message sí mi, mo kàn rẹ́rìn ni. Ó ní ìkà ni mí, ó ní kẹ́ni mọ́ni ni mí, ó ní mo máa ń fi ọgbọ́n, mo máa ń fi yẹ nọ́mbà táwọn babaláwo yẹn bá fẹ́ give, mo máa ń fọgbọ́n yẹ̀ ẹ́ dànù. Jẹ́ kí n bí ẹ́ léèrè ìbéèrè kan. Tí o bá pe àwọn babaláwo yẹn, tí wọ́n bá ti mọ orúkọ rẹ, tí wọ́n bá ti mọ orúkọ ìyá rẹ, ṣó rò pé ó lágbára lórí wọn mọ́ ni? Wọ́n ti lágbára lórí ẹ, wọ́n ti ní power arm lé ọ lórí. Torí wọ́n ti mọ orúkọ bàbá tó bí ọ, wọ́n sì ti mọ orúkọ ìyá tó bí ọ. Wọ́n lè máa tibẹ̀ yẹn, wọ́n lè máa ṣe ètùtù, wọ́n máa pe àwọn ètùtù, àwọn máa máa ṣe àwọn nǹkan kan. Mo ti rí babaláwo kan tó pè mí lọ́jọ́ kan wípé ètò tí mo ṣe yẹn, wípé kí n jọ̀, wípé kí n tó wá tó ń gbé lẹ́ẹ̀kan sí, wípé àsìkò ìgbà tí mo bẹ̀rẹ̀ ètò yẹn ló ń ra ilẹ̀ ilé. Àsìkò ìgbà tí mo bẹ̀rẹ̀ ètò yẹn ló ń gé block, ló ń ra cement, ló ń gbélé yẹn dé linted. Wípé kí n jọ̀ kí n wá tún ètò yẹn gbé, because kò sí babaláwo kankan tó lè jáde lórí ètò mi wípé Kọ́lá Aláwọdé o, ó mọ́ wá sọ́dọ̀ mi wá gbowó o. Kò sẹ́nì kankan tó lè jáde. Lẹ́yìn màmá tó wà lókìtìpupa, màmá tó wà lókìtìpupa dẹ̀ rèé. First day tí mo kọ́kọ́ lọ sọ́dọ̀ wọn, wọn á lọ first day yẹn, wọn á dá mi mọ̀, èmi náà dá wọn mọ̀ pé a tiẹ̀ wá kí wọn lásán. Màmá gave me 150,000 naira. She gave me 150,000 naira pé a wá kí wọn, pé mo kàn wá mọ̀ wọ́n torí màmá yẹn àkùrọ̀ rẹ̀ ti lómi inú tẹ́lẹ̀. High chief ni, ó lówó dáadáa. Pé mo tiẹ̀ wá kí ọ, ó tiẹ̀ wá kí mi o, mo fún ọ lówó, ó bùn mí lówó. Ẹni tí mo lè tọ́ka sí pé ó fún mi lówó nìyẹn. Kò sí ẹni kankan tá a lọ sílé wọn tán ni, ah, Kọ́lá Aláwọdé o, gba 100 naira o, gba 1,000 naira o. Ẹ dákọ̀ kẹ́ni yẹn jáde síta kó tiẹ̀ sọ pé ah, Mo tiẹ̀ gba, mo ti fún Kọ́lá Aláwọdé lówó nígbà tó wá interview mi. Kò possible, because mi ò kí ń gbowó lọ́wọ́ anybody. Ṣé mi tí mi ò kí ń gbowó lọ́wọ́ anybody wọn? Now, àwọn kan náà tó wá sọ wípé mo máa ń gba owó tí n bá tó wá fẹ́ fèèyàn ní nọ́mbà. Ẹ farabalẹ̀, ọ̀nà méjì ni kinní yẹn pín sí. Mo máa ń sọ fún àwọn èèyàn, ṣé ẹ rí iṣẹ́ tèmi ń ṣe yìí, èmi ò gbé kalẹ̀ nítorí àti make owó, but àwọn èèyàn wa ọ̀kan understand mi ni. Torí reason mẹ́ta mo fi gbé kalẹ̀. Àkọ́kọ́, lórí àwọn ọmọ Yorùbá, ọ̀nà wo làwa náà fẹ́ fi lẹ́nu ọ̀rọ̀ nígbà tá a ní nǹkan lé, tá a lọ́bẹ̀ nílé, tá a tó wá lọ ń jẹ àsán níta, alẹ́ran nínú ilé, a tó wá lọ ń jẹ egun? Àwa náà ní nǹkan ṣẹ̀ǹbáyé ilẹ̀ bàbá wa tó lè ràn wá náà lọ́wọ́, yálà nílẹ̀ yìí tàbí ní gbogbo diaspora. Àkọ́kọ́ nìyẹn, wípé mo fẹ́ káwọn èèyàn mọ̀ wípé Yorùbá náà ní ọgbọ́n ọnú, àwa náà gbọ́n. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí mo fi gbé ètò yẹn kalẹ̀ òun ni wípé, ah, bó la tẹ̀sí fẹ́ ṣàánú àwọn ọmọ àwọn èèyàn ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yìí, èmi àtẹ̀gbọ́n mi kan la jọ ń sọ̀rọ̀ yìí tó bí ọ̀rọ̀ yìí gangan. Èmi àti wọn la jọ ń sọ̀rọ̀ yìí lọ́jọ́ kan. Ẹ̀gbọ́n mi yẹn wà ní Manchester. Àwa ń sọ̀rọ̀, ó wá ń ṣàlàyé series of problems, a lot of things tó yẹ pé ó ń dojú kọ nílùú òyìnbó fún mi. Mo wá ṣàlàyé pé ìgbà tẹ́gbọ́n mi yẹn bá, ah no, ẹ̀gbọ́n mi yẹn wà Manchester, ẹ̀gbọ́n mi kan náà wà ní Amẹ́ríkà. Ẹ̀gbọ́n mi tó wà lamẹ́ríkà yẹn wà ní kí lórúkọ, màá ṣèrántí state tó wà lamẹ́ríkà. Ó wá ń ṣàlàyé fún mi, mo ní kó send owó sí mi lọ́jọ́ yẹn. Ó wá wà, ó wà kò lówó lọ́wọ́ láti lè send. Ẹ̀gbọ́n mi kan náà wà ní Canada. Mo ní kó jọ̀ọ́ kó send owó sí mi ní time tí mò ń sọ yìí. Ó difficult àti send owó, kò sówó lọ́wọ́ ẹ̀. Àwọn yẹn wá, ẹ̀gbọ́n mi tó wà ní Canada yẹn wá sit me down wípé ṣé wo rò pé ó easy lọ yẹn ni? Nǹkan báyìí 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 làwọn ń kojú, nǹkan báyìí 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 làwọn ń là kọjá, nǹkan báyìí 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 ni. Ah, program, normal program tí mò ń ṣe láti ilẹ̀, kò ń ṣe program. Tẹ́ bá wo program mi láti ilẹ̀, it's not a program of ìṣẹ̀ṣe. Mo máa ń ṣe normal program wípé kí n kàn ṣe program, kí n kí àwọn èèyàn, kí n ṣe program, kí n kí gbogbo ọmọ Yorùbá, kí n sọ̀rọ̀ nípa wípé, ah, ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ má jẹ́ ká gbàgbé ìlú tá a ti wá o. But along the line, mo jump to that area. Àwọn ẹ̀gbọ́n mi yẹn, mo ṣàlàyé fún wọn. Ẹ̀gbọ́n mi yẹn ní, "Ah, Kọ́lá Aláwọdé, we love the program." So èmi tí mo ti wá gbọ́ nǹkan yẹn, ṣé mi màá máa lo ọgbọ́n àyínnìke láti lè wá wò pé, ah, I don't want to drop number for anybody, to anybody? Kò possible, mi ò lè má drop number. Àwọn kan wá ní ẹ tí wọ́n fẹ́ fún táwọn bá pè mí, mi ò ní gbé call. Ẹ yẹ kí n ṣàlàyé kinní kan kó yé wa léni. Ṣe rí, ẹ fi mí sínú shoe yín. Fóònù mẹ́ta ni mò ń lò, mẹ́rin ni ìkan bọ́ sọnù. Fóònù mẹ́rin ni mò ń lò, ó wá kù mẹ́ta. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ ó lè ring sọ́wọ́ kan, tí mẹ́tẹ̀ẹ̀ta ọmọ ring, tí mi ò ní mọ̀ tí màá gbénu mẹ́tẹ̀ẹ̀ta, tí mi ò ní mọ̀ tí mo yẹ kí n pick nínú fóònù mẹ́tẹ̀ẹ̀ta. The only best way fún mi ni pé kí n sá pick tó bá wù mí. Mo ti pick call rí ní ọjọ́ kan débi wípé nígbà tó dalẹ́, mi ò rọrùn ṣùṣù lórí ń fọ́ mi. Ìgbà míì máa ń wà débi pé èmi kò kì í ráàyè tara mi. Mo fẹ́ kó yé wa léni ni o, torí àwọn kan ń bínú, wọ́n ní àwọn tí ń pè mí láti bíi 3 months, 4 months, ẹlòmíì tí ẹ lóun ti ń pè mí láti bí èyí àmì ò tiẹ̀ respond. Irọ́, ẹ ṣe sùúrù pẹ̀lú mi. Mo máa ń ṣàlàyé kinní kan fún yàn. Ìwọ tó o bá ti pè mí tí màá ti respond sí ẹ, text message sí mi ní WhatsApp. WhatsApp, gbogbo phone number tí mo fi sílẹ̀, WhatsApp number mi ní gbogbo ẹ̀. Gbogbo phone number tí mo drop pátápátá, all of that number, all of the number is my WhatsApp number. Ẹ hi mi lórí WhatsApp, ẹ kọ orúkọ yín síbẹ̀. Kò sí bó ṣe lè chat mi, màá padà dá ẹ lóhùn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwa ẹlòmíì, ẹ máa gbọ́ o, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá fẹ́ bá Kọ́lá Aláwọdé sọ̀rọ̀, tọ́pọ̀lọpọ̀ ẹlòmíì bá fẹ́ bá mi sọ̀rọ̀, instead tó yẹ kó lo ìṣẹ́jú kan láti bá mi sọ̀rọ̀, ẹlòmíì ó pè mí, á ní, "Kọ́lá Aláwọdé, ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí yóò tó 30 minutes o, sí mo ráàyè?" Ok, ṣé wá rí Ọ̀rọ̀ tí yóò lóun ọba mi sọ láàrin 30 minutes yẹn, yóò bẹ̀rẹ̀ láti square one, yóò dẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Gbà tí n bá wo aago, aago yóò ti mọ̀ lọ bí wákàtí kan. Àwọn calls mi ò dẹ̀ tó wà ńlẹ̀ tẹ́lẹ̀ pé fóònù mi ò mọ̀ ring, mi ò ní lè láǹfààní àti lè pick ẹ̀ ní moment yẹn. Yóò bá di wípé àwọn pé Kọ́lá Aláwọdé kò gbé kọ́. Mo ti rí ọjọ́ kan ṣoṣo rí tí wọ́n ń pè mí, tẹ́nìkan ń pè mí, tí fóònù dẹ̀ kú, fóònù mẹ́tẹ̀ẹ̀ta kú nínú pé mò ń receive call. Tí n bá ti ń sọ̀rọ̀ kan tán, ọ̀rọ̀ sísọ ń gbà míì, ó gba PA tó ń bá mi ṣiṣẹ́ ìyẹn tí n bá tó agbé títí ẹni pé wọ́n ń pè mí, á check gbogbo àwọn messages tán send sí mi, á ní á bá mi reply wọn, á ní please call us back in so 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 time. Time tán mo ní ká pè mí padà ní so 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 time, bóyá mo ní ká nìkan pè mí ní the next 4 hours. Sẹ́ni the next 4 hours mo ní ká pè mí yẹn, láàrin 4 hours yẹn, call náà mo tún receive before that 4 hours. So tí n bá wá fún wọn ní nọ́mbà babaláwo, mo fi ń gba òròmọdìyẹ rẹ, mo fi ń gbà kú lọ́wọ́ ikú ni, because the rate tán máa fi gbá ọ, mọ́ rò pé o lè cope pẹ̀lú wọn gbà míì. Bàbá kan pè mí lọ́jọ́ kan, bàbá yẹn ní ẹ kí n fóònù nọ́mbà ẹnìkan, kí n fóònù nọ́mbà ẹnìkan. Mo ní bàbá, mo ní mi ò kí n drop nọ́mbà èèyàn lẹ̀. Mo ní nǹkan tí mo lè ṣe ni wípé ẹ jẹ́ kí n mọ̀ sí. Bàbá yẹn ní no problem. Ó sá provoke mi, provoke mi, provoke mi. Ìgbà tí bàbá yẹn provoke mi dé level kan, mo ní ọ̀dà, kí lẹ fẹ́ gan? Wọ́n ní nọ́mbà, ẹ gbà, mo bùn ín. Bàbá yẹn ní thank you, ṣé o, Ọlọ́run ní ọ̀tá. Ìjẹ́sẹ̀ mọ̀ wípé nígbà tí mo gbé àwọn programs mi kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tí mo ṣàlàyé pé ẹni tí wọ́n bá ti gbá kó jẹ́ kí n máa mọ̀ o, tàbí kán ṣàjẹ́ kí n mọ nǹkan tí ń lọ, bàbá yẹn náà wá jáde ní another dimension way. Bàbá yẹn wá send message sí mi, wọ́n send watermelon tí babaláwo kan bá gbé, wọ́n gé watermelon, wọ́n gé apple, wọ́n gé ìrèké sínú tray, wọ́n gé àwọn nǹkan kan. Bàbá yẹn sọ fún mi pé they collect this thing from me, they collect my money, òun ò ríṣẹ́, òun ò rí nǹkan kan, èlò náà gbà, ọ sọ yẹ síbẹ̀. Mo wá rẹ́rìn. Bàbá yẹn ní ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ sí yẹn pé ọ̀rọ̀ yẹn ṣẹ̀ wá work ni. Ṣé get ẹ̀? So táwọn èèyàn bá pè mí pé kí n fún àwọn nọ́mbà ẹyọ kan, kí n fún àwọn nọ́mbà ẹnìkan, mo ti rí ẹnìkan tó pè mí rí pé Kọ́lá Aláwọdé, fún mi nọ́mbà babaláwo márùn tó bá mọ̀. Ah, babaláwo márùn ó ti pọ̀ jù. Ṣẹ́ẹ̀dẹ̀ rí àwọn tí mò ń gbé wáyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, èmi ìgò ní intentionally àti gbá àwọn èèyàn tí mò ń gbé wá, àwọn èèyàn, àwọn tí èmi ìgò ní intentionally àti gbá àwọn èèyàn, àwọn èèyàn fúnra wọn ganan ń bọ́ sọ́wọ́ wọn. Nígbà tí ẹlòmíín ló ní diabetes, tí babaláwo láwọn bá gbẹbọ, ṣé wọ́n gbẹbọ diabetics? Mo kàn fẹ́ yẹ kó yé wa ni o, torí àìsàn inú ara ni diabetics tó ń pè ní ìtọ̀ ṣúgà, àìsàn inú ara ni. Gbàtẹ́lómi pè mí, òun ní ọ̀sà, babaláwo sọ pé òun máa ṣe ètùtù kan nídìí ìrókò, àwọn ó gbé, àwọn ra ẹlẹ́dẹ̀, àwọn ó ṣe kinní kan fún ọ̀sà ọgbẹ́ ẹnu. Èyí kẹ́ ti mọ̀ wípé àtijẹ́lẹ̀ nìyẹn ń wá. Ṣé wá rí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí n bá ti fún wa fún wọn nọ́mbà tán, wọn ní sọ fún mi láti lè ṣàlàyé nǹkan tí ń lọ. Nígbà tán bá wá ní pọ́blẹ́mù tán náà ṣẹ̀ṣẹ̀ wá máa pè mí padà pé Kọ́lá Aláwọdé, báyìí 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 báyìí, ṣe kinní kan báyìí, ṣe kinní kan, màá kàn máa rẹ́rìn ni. Ṣẹ́gẹ̀tì ẹ̀, ọ̀rọ̀ yẹn ti wá di àwọn òkú tí mo máa ń gbé, àwọn tí mo máa ń gbé wá yẹn ó ti wá jẹ́ kí wọ́n jẹun, kán ti jẹun. Ok, ẹ wo ẹnìkan tó wá láti orílẹ̀-èdè, ẹnìkan náà wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà, ó wá babaláwo kan lórílẹ̀-èdè Nàìjíríà, ó dẹ̀ lu ọjọ́ 7 ń bẹ̀, ó dẹ̀ pè mí, ó dẹ̀ bẹ̀rù ẹ̀mí ara ẹ̀, ó bẹ̀rù ẹ̀ pé bóyá kán tiẹ̀ gé orí ẹ̀ dànù tàbí kán pa ẹ́, ó bẹ̀rù, ó dẹ̀ wá sí Nàìjíríà láti wá bá babaláwo, and you spend 7 to 8 days ńbẹ̀. Èmi tí mo ṣàtọ́kùn wọn gangan wá, ó pè mí. Nígbà tán wá gba owó lọ́wọ́ ẹ̀ tó wọ́n yẹn close to ₦3 million, tó wá wo wájú tó wọ ẹ̀yìn torí pé kò sí solution mọ́ lọ́ ẹ̀ṣẹ̀ wá ń pẹ́ Kọ́lá Aláwọdé nípa wípé kí ló dẹ̀ fà, mo fún wọn ní nọ́mbà ni. Kò yé yín, àti fún yẹn ní nọ́mbà kọ́ ní issue o. Mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa o. Àti fún yẹn ní nọ́mbà mi nǹkan ní issue, nọ́mbà àwọn èèyàn nǹkan ní issue o. Ṣùgbọ́n tí n bá fún ọ tán, ǹjẹ́ só lè handle case wọn? Bàbá kan náà pè mí, ẹ bó ń ṣe wà yìí, ẹ ẹnìkan kò lè gbá ńlá yé ibi tó ń bá ọ̀rọ̀ ayé ń dé.
Wọ́n padà gbá bàbá yẹn náà ni. Mo gbọ́n tán, mo mọ̀ tán, ò dẹ̀ lè handle àwọn èèyàn ní Nàìjíríà. Mo gbọ́n tán, mo mọ̀ tán. Àwọn tí mò ń gbé wá yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn tán bá ti gbúrò owó, voice wọn máa change o. Mo ti rí àwọn tí mo gbé wá sórí ètò mi tí wọ́n gba owó, gba owó, gba owó lọ́wọ́ àwọn aráàlú òyìnbó, wọ́n tún ra Highlander ńbẹ̀. Wọ́n gba owó lọ́wọ́ èèyàn aráàlú òyìnbó, wọ́n tún fowó yẹn ra Highlander. Èmi tún gbowó, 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 ó fowó yẹn kọ́lé, ó fi kọ́lé, ó fi kàn. Èmi gan tí mò ń gbé yẹn wá sórí ètò gan, most of the time wà tó yẹ pé tí n bá fẹ́ travel, tí ọba so, tí n bá fẹ́ travel, mi ìrówó repo sí mọ́tò débi pé mo máa ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn pé ẹ dákun ní social media. Àwọn èèyàn, mo máa ń tọrọ owó láwọn, mo máa ń tọrọ owó láwọn àwọn èèyàn tán lè ràn mí lọ́wọ́ pé ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, mo fẹ́ lọ ibì kan ni, ẹ fún mi lówó epo, ẹ fún mi lówó epo, ẹ fún mi lówó báyìí báyìí. Mo máa ń tọrọ ni. Àwọn ẹlòmíì dẹ̀ ti kọ́lé, ìmíì ti ralẹ̀, ìmíì ti ra mọ́tò Highlander, ìmíì ti ṣe oríṣiríṣi nínú àwọn tí mò ń gbé wá sórí ètò mi. So ìyẹn ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ọmọ fi sọ pé Kọ́lá Aláwọdé ẹnu ẹ̀ dùn, kò ní fún ní nọ́mbà ìní fún yín nígbà míì, with many reasons. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nílùú òyìnbó àtàwọn tó wà lẹ́kọ̀ọ́, tó wà n'Ìbàdàn, ẹ má jẹ́ kí n tàn yín jẹ, mo protect yín débi wípé mi ò fẹ́ jẹ́ kí ẹni, mo fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ wípé orí ètò Kọ́lá Aláwọdé ni wọ́n ti gbá mi mọ́. Mi ò fẹ́ jẹ́ kí kinní yẹn sábà máa ṣẹlẹ̀. Ìwọ tó bá fẹ́ rí babaláwo tàbí àwọn oníṣègùn tàbí àwọn àfáà tí mo ń gbé wá sórí ètò, tí pàṣẹ mi lọ sọ́dọ̀ wọn. Tẹ́ bá wo Ogunláyé Ọ̀tá Ọ̀làmì, that is why I like that Ogunláyé Ọ̀tá Ọ̀làmì. Ó ní ẹ ń bá fẹ́ rí mi, kó gba ọ̀dọ̀ Kọ́lá Olóòtú wá bá mi, not a post number mi sórí social media. That's the reason why I love Alhaji Bashiru Akínpẹ̀lú. Kò ní gbà kan ẹ fi nọ́mbà sórí social media láéláé. Àní go through Kọ́lá Aláwọdé and called me. Kò yé yín? So ọ̀rọ̀ yín ó ti lójútùú, ọ̀rọ̀ yín ó ti nítumọ̀, màá lè mọ̀ nítò ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí n bá ṣàlàyé pé kó ṣe báyìí, kó ṣe báyìí, nígbà tí yóò ti gbàgbé nǹkan tí mo sọ, at the end of the day yóò padà wà kó sí páńpẹ́, yóò padà máa pè mí pé Kọ́lá Aláwọdé, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló padà ṣẹlẹ̀. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, mo ti róbìnrin kan tó pè mí wípé Kọ́lá Aláwọdé, ah, ẹni báyìí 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 ti gba ìyá láyàwó lọ́wọ́ mi, kí mo wá fẹ́ ṣe? The only best way fún mi ni pé kí n dákẹ́, kí n máa wòran, torí pé mo ti gbìyànjú agbára mi gẹ́gẹ́ bí èèyàn, gẹ́gẹ́ bí èèyàn, mo ti gbìyànjú agbára mi fún wọn. So èmi dẹ̀ rí àwọn kan dẹ̀ tó máa ń send message sí mi wípé ó ṣe wá jẹ́ wípé àwọn tó wà nílùú òyìnbó nìkan ni mo máa attend sí, mi ò kì í attend sáwọn tó wà Nàìjíríà. Capital irọ́ ni, capital irọ́, capital irọ́ ni. Kò sẹ́ni tó wà ní Nàìjíríà. Ṣé rí wàhálà àwọn ará Nàìjíríà gan pọ̀ ju tàwọn aráàlú òyìnbó lọ fún mi. Jẹ́ kí n fún example. Ṣé rí ẹlòmíì ní Nàìjíríà tó bá ti pè mí, màá tún júwe ibi tí babaláwo yẹn wà fún a lọ síbẹ̀. Tó bá débẹ̀, ẹlòmíì nínú wọn, 3, 4, 5 days yóò lò lọ́dọ̀ babaláwo, 6 days yóò lò ń bẹ̀, 7 days yóò lò ń bẹ̀. Kò ní jẹ́ kí n mọ nǹkan kan tí ń lọ mọ́ o. Nígbà tí babaláwo míì nínú àwọn babaláwo yẹn bá wá gbá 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 tán gbá dáadáa, yóò àmọ́ ní Kọ́lá Aláwọdé yẹn, ẹ̀ nọ́mbà yẹn tẹ́ fún wa yìí, wọn kàn fẹ́ sọ fún mi láti ẹjọ́ yẹn ni, ó ti gbá òun o, ó ti ṣe kinní kan. Màá mọ̀ ṣàlàyé pé wọ́n lọ kọ́ ọ̀sẹ̀ ẹ̀. Torí gbà tó bá dé ọ̀dọ̀ èèyàn, kí ló fún ọ ní gut láti lè mọ̀ pé ẹni tó fún ọ ní nọ́mbà èèyàn? Mo fún ọ ní nọ́mbà ẹnìkan pé ó yá pè é. Kí ló fún ọ ní gut wípé ẹni tí mo tán fún mi nọ́mbà rẹ̀ yìí o, bóò ni màá ṣe pè é? Ó yẹ kó o ní gut àti sọ pé ah, jẹ́ ń pe ẹni yìí láti lè ṣàlàyé nǹkan tí ń lọ, kí n lè ṣàlàyé fún un. But ẹlòmíì ò ní ṣàlàyé nǹkan kan fún mi. At the end of the day, yóò bá di woro sí woro. Ẹ má bínú, yóò bá di oníworo sí woro. Hòtẹ́ẹ̀ kan la wà lánàá lóńdó, mo ti tún padà sí hòtẹ́ẹ̀ mi ní Mọ̀dákẹ́kẹ́ báyìí. Mọ̀dákẹ́kẹ́ mo tún wà báyìí. Tẹ́ bá wo hòtẹ́ẹ̀ yẹn, ẹ má rí pé ó yàtọ̀ síra wọn gidi. Ó yàtọ̀, ó yàtọ̀ sí tòǹdó, ó yàtọ̀ síra wọn. Mo ti wà ní Mọ̀dákẹ́kẹ́ padà, mo ti kúrò lóńdó. So àwọn nǹkan yẹn mo fẹ́ jẹ́ kó máa yé wa.
Kì í ṣe wípé bóyá wípé èmi náà gọ̀, kì í ṣe pé bóyá pé mo ya dìndìnrìn pé àbáwo ni màá ṣe sọ pé mo rí ìrànlọ́wọ́ ńlẹ̀, mi ò ní ṣe fún ọmọ ẹgbẹ́ mi, kò possible. Ṣùgbọ́n mo ń gba òròmọdé ọ̀pọ̀lọpọ̀ wa kúrò lọ́wọ́ àṣà ni. Torí ẹ̀ ni mi ṣe fẹ́ fi nọ́mbà lẹ̀ sórí prógráàmù mi. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn tẹ́ ń pè mí, tàbí ẹ̀yin tẹ́ ẹ ti rán mi níṣẹ́, tẹ́ ẹ ní kí n bá lọ sọ́dọ̀ ẹnìkan, tẹ́ ẹ ti rán mi lọ, tí mo ti send, ẹlòmíì tí ẹ máa ń pè mí láti Amẹ́ríkà, ẹlòmíì máa ń pè mí láti UK, ẹlòmíì máa ń pè mí, "Ah, Kọ́lá Aláwọdé, à ń gbádùn ètò ẹ̀." Màá ní thank you, jọ àfọlọ́wọ́ bá bẹ̀ bá wa lọ sọ́dọ̀ ẹni báyìí, lọ bá wa confirm, lọ bá wa ṣe báyìí kíní kan lọ́dọ̀ wọn. Màá wá dákẹ́. Ẹnìkan ti kówó fún mi rí pé kí n bóun kó lọ sọ́dọ̀ ẹnìkan, ó send owó yẹn sí mi, bóyá ₦320,000, I can remember. Wàhálà, mi ò kówó yẹn lọ sọ́dọ̀ babaláwo yẹn. Máa yẹn force mi títí títí pé kí n kówó yẹn lọ sọ́dọ̀ ẹ̀, mi ò kó lọ, torí mo mọ̀ pé tí bàbá yẹn bá bẹ́ẹ̀ ṣiṣẹ́, wasting of money ni, kò ní pick lára ẹ̀, kò lè ṣiṣẹ́. Mo ti study bàbá yẹn dáadáa. After bíi 2 months, máa yẹn ṣe wà pé mi pé owó ọjọ́ sídà, mo dẹ̀ send owó ẹ̀ fún 320. Nínú 320 yẹn, ó fún mi 70,000 bí ó ní kí n mọ̀ ọ́ lọ. Ó lóun like nǹkan tí mo ṣe. Bí mo ṣe gbọ́dọ̀ ṣe nìyẹn, torí mo gbọ́dọ̀ lè ràn ẹ́ lọ́wọ́, mo gbọ́dọ̀ lè ràn ẹ́ lọ́wọ́. Ṣé wá rí àwọn Alhaji Bashir Akínpẹ̀lú tí mo wá sórí ètò yìí, wàláì tàláì, wàláì, confam ni wọ́n, confam ni wọ́n, kì í ṣe onírọ́ èèyàn. Àwọn èèyàn tó bá àwọn èèyàn tó àwọn èèyàn tí ẹ rán èèyàn gan sí ẹni tí mò ń sọ, ẹ rán sí láti Nàìjíríà pé kó lọ bá ẹ mọ how busy bí bàbá yẹn ṣe busy. Ẹ Ogunláyọ̀ tá ò lámì, confam oníṣègùn ni. Alhaji Akínpẹ̀lú yẹn, confam àáfàá ni wọ́n, kò ní wọ́n ní kankan bẹ́ẹ̀. Ogunláyọ̀ ọ̀tá ọ̀làmì, confam oníṣègùn ni wọ́n. Ó tún kú dàrísùwọ̀n bàbá kan tí mo tún lọ gbé, bàbá yẹn náà wà ní kínní, confam oníṣẹ̀ṣe ni bàbá yẹn, tó yẹ pé mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà in a millions time pé bàbá yìí pé àwọn tí mò ń sọ yìí, wọ́n ẹ̀ ṣe 419, wọ́n ẹ̀ ṣe lọ mú 100,000, lọ mú 150, lọ mú kinní kan wá. Ìgbà tí Alhaji Akínpẹ̀lú bá sọ fún ẹ pé kó lọ mú ₦10,000 wá, ṣé ẹ dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì gan tó wá mọ́ wà o, àwọn náà tó máa ń ṣe mistake ara wọn. Ìgbà tí ẹnìkan pè mí lọ́jọ́ kan tó ṣàlàyé pé nǹkan kan báyìí, nǹkan kan báyìí ló ń là kọjá, mo wá ní màá introduce ẹnìkan sí. Mo wá introduce ẹnìyẹn sí, ẹnìyẹn wá ní kó lọ mú ₦15,000 wá. Ṣíkì ná ẹni kódà kó tó lè bá a dá lójú gan, kọ́mọ́ tí mú ₦15,000 wá. Tóun bá ti bá ṣiṣẹ́ yẹn, tíṣẹ́ yẹn bá ti dáhùn, kó send owó sí, kó wá ṣèdúpẹ́ tàbí kó send owó sí òun. Ọ̀rọ̀ yẹn lájọ́ fẹ́nu kò sí. Àṣé ẹ máa tí mo sọ yìí, àṣọ tún ti gba bòmíì lọ, ló bá lọ sọ́dọ̀ ẹlòmíì tí mo gbé wá, ẹni yẹn bá gba bóyá 300 plus lọ́wọ́ ẹ̀, kò bá rí, kò rómi ara, kò rẹ́jẹ̀, kò rómi ara, kò rẹ́jẹ̀, kò rí nǹkan kan. Ló bá pè mí padà, Kọ́lá Aláwọdé, ẹ bí mo ṣe wà, ó yẹ kẹ́ ẹ máa nà mí gan báyìí, ló yẹ kẹ́ ẹ wà lórí ìkúnlẹ̀ ni, kẹ́ ẹ dá mi dọ̀bálẹ̀, kẹ́ ẹ mọ́ fún mi lẹ́gba. Mo ní kí ló dé? Ó lóun ti lọ bọ́ sọ́wọ́ ẹnìkan, ó ní 15,000 tẹ́ ní kí n mú wá nígbà yẹn, ó lóun fojú wò kó kéré, àti wípé 15,000 yẹn ò lè ṣe nǹkan kan. Ṣé rí gbogbo àwọn nǹkan tí mò ń ṣàlàyé fún? Ṣé rí oògùn tí ó ṣiṣẹ́ lára èèyàn, owó rẹ̀ òkè ń pọ̀. Oògùn tí ó ṣiṣẹ́ lára èèyàn, wàláì tàláì, owó rẹ̀ òkè ń pọ̀. Bí lọ mú 1,500, lọ mú 2,000, lọ mú 3,000, lọ mú 10,000 wá ní kí sí lọ mú ₦500,000 wá. Ìgbà tí bàbá kan, mo lọ bá bàbá kan, mo ní mo fẹ́ jẹ́ kí ọba mi help ẹnìkan. Gbàtọ́ gbọ́ nǹkan tí mo sọ, ó ní kó lọ mú ₦550,000 wá. Ah ah, ẹni ya ní ₦550,000 lọ́wọ́, kó tó wá mọ́ sọ pé òun wá babaláwo kan kiri. ₦550,000 ló ní kó lọ mú wá. Ìgbà tí mo dé ọ̀dọ̀ Alhaji Akínpẹ̀lú, Alhaji Akínpẹ̀lú ní kó lọ mú 1,500 wá. Alhaji Akínpẹ̀lú gò tiẹ̀ padà gbowó gan. Kí là ń bá ká? Kí là ń bá ká? Ṣé tá bá dẹ̀ ń pariwo ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà tàwa yìí, if care is not taken, mo máa ń sọ lórí ètò mi, ìṣẹ̀ṣe yìí gangan gangan, àwọn kan ń bà á jẹ́, àwọn kan wọ́n ń ba ìṣẹ̀ṣe yìí jẹ́. Àwọn tó jẹ́ wípé mo máa ń sọ kinní kan, babaláwo tó bá confirm, Ọlọ́run ló máa ń bọ́ wọn. Ọlọ́run ló ń bọ́ babaláwo, Ọlọ́run ló ń bọ́ àfà, Ọlọ́run ló ń bọ́ wòlíì, Ọlọ́run ló ń bọ́ oníṣègùn.
Kì í ṣowó tó bá gbà lọ́wọ́ àwọn èèyàn, because kò sí bó ṣe lè máa tajà ẹkún tó ní mọ tó, kò sí bó ṣe lè tajà kinní kan owó òkúta, owó kinní kan tó ní tajà yèèpẹ̀, kò sí bó lè tajà yèèpẹ̀, ẹnu mi àgòjàre, tó ní gba owó òkúta. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ̀ṣe tá àwọn oníṣẹ̀ṣe kinní kan, ọ̀pọ̀lọpọ̀ wọn, most of them wọn, ìmíì nínú wọn ó lè ní. Nígbà tí èèyàn fẹ́ gba fá Nàìjíríà, tẹni kọ́ lọ́ọ́ mú 4.2.4 million naira wá, owó tó ti ń súnmọ́ 3 million lórí ifá gbígbà, lórí ifá gbígbà Nàìjíríà náà, tẹni kọ́ lọ́ọ́ mú 3 million wá, 4 2.4 million. Òun ò ní 2.4 million mi lọ́wọ́ kó mọ dára ẹ̀ láàmú, kò lè gbà á. Ok, nǹkan tí mo base program mi lé lórí, ìwọ tó bá ní sickness kan lára, ẹ máa gbọ́ mi báyìí, ìwọ tó bá ní sickness kan lára, jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ ẹ́, tó ń ní ìlàkọjá. Ok, ẹ jẹ́ kí n sọ báyìí, ìwọ tó jẹ́ pé o ní ìlàkọjá, o ò lówó lọ́wọ́, kò síṣẹ́, kò sí kàkà lọ́wọ́ ẹ̀, ó wá pè mí, mo wá ní, ó wá pè mí, ó wá ní kí n fún ẹ nọ́mbà babaláwo kan. Mo wá fún babaláwo yẹn, wá ní kó lọ mú 100,000 wá. Jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ ẹ́, o ò gbọ́dọ̀ fún babaláwo yẹn. Kò sówó lọ́wọ́ èèyàn, tó bá wà lọ́wọ́ ẹ̀ kò ní mọ wá babaláwo kiri. Ẹni tó bá make ẹ̀ ní life, ẹni tó bá lówó lọ́wọ́ ní mọ owó oníṣègùn kiri náà, wípé ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, kò sówó lọ́wọ́ mi. Ẹni tó bá lówó lọ́wọ́ ní mọ wá babaláwo kiri pé ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, kò sówó lọ́wọ́ mi. Àìsí owó lọ́wọ́ rẹ̀ náà ní fi ń wá ọ kiri. So ok, ẹni tí ò lówó lọ́wọ́ ń sìn tí ń wá yín kiri, sẹ́yìn ò lè ràn lọ́wọ́ ní ẹ̀yin tẹ́jú oníṣẹ̀ṣe? Ṣé bó yẹ kẹ́ ẹ lè ràn lọ́wọ́ láti lè mú kúrò nínú ìṣòro tó ní? Bọ́ ọ̀pọ̀lọpọ̀ ò ní lè ṣe é torí nǹkan tó fẹ́ jẹ sẹ́nu. Mo wí tèmi tó o. So pé bóyá pé màá dédé fẹ́ nìkan ní nọ́mbà, mo lè fún ọ nọ́mbà, ṣùgbọ́n mo wàá capitalize ẹ̀ lórí wípé ẹ Kọ́lá Aláwọdé òkè fún wa nọ́mbà. Wọ́n capitalize ẹ̀ lé lórí. Kò sẹ́ni tó pè mí, màá fún ọ nọ́mbà, ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé mi ò kì í fún nọ́mbà, débi wípé sẹ́rí gànàgànà ẹlòmíì gan tó bá pè mí, mo mọ̀ pa padà bọ̀ sọ́wọ́ ni. Ìyẹn ló mọ̀ fàtà pé mi nífẹ̀ẹ́ lómi nọ́mbà mi, and then kí n máa drop nọ́mbà àwọn èèyàn babaláwo, kí n máa fún àwọn babaláwo ní nọ́mbà àwọn ará, àwọn èèyàn wo gan lọ́mọ babaláwo ṣe bẹ́ẹ̀ mi náà nà mọ̀, èmi mo dẹ̀ gbé wọn wá sórí ètò mi. Tí ó bá ṣe tèmi ọ̀bá sì kò sí nǹkan tí bàálà tí wọ́n fẹ́ là. So that is why tẹ́ bá ti rí ọ̀pọ̀lọpọ̀, mo ti cut wọn off, mo ti cut wọn off, mo ti cut wọn off lórí program mi, mo ti cut wọn off. Ìwọ náà tó bá rí pé èèyàn ti gbọ́ lẹ́ẹ̀kínní, ó ti gbọ́ lẹ́ẹ̀kejì, ó ti gbọ́ lẹ́lẹ́kẹta, ìwọ gan tó bá ní brain, ó yẹ kí ìwọ gan ti cut wọn off. Mi ti cut wọn dànù kó lórí ètò mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ wípé èmi rí pé kò sáǹfààní kankan lára wọn ju wípé jìbìtì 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 nìkan lọ, mo ti cut wọn dànù kó lórí program mi. They are no more part of my program. Wọn sì lára ẹ̀. Ok, bí mi ṣe wà yín sìn báyìí, èmi náà láwọn èèyàn tó jẹ́ wípé wọ́n wà nílùú òyìnbó tó jẹ́ family tèmi náà, táwọn náà nílò ìrànlọ́wọ́. Èmi ò ní fẹ́ jẹ́ ká kó sọ́wọ́, especially kan kó sọ́wọ́ àwọn fake oníṣègùn. Wọ́n á pè mí wá ní kí n lọ bá wọn mójútó, màá bá wọn mójútó. So bẹ́ẹ̀ náà lèmi náà sì fẹ́ máa ṣe fún ọ̀pọ̀lọpọ̀ yín náà. Ó tiẹ̀ ṣeé ṣe gan kí n fún yín nọ́mbà babaláwo, kẹ wá ní excuse o, gbogbo nǹkan tẹ bá ṣe o, everything o, Kọ́lá Aláwọdé ọmọ bá wa pè yín, Kọ́lá Aláwọdé ló ní ká pè yín, òun la fẹ́ jẹ́ kó bá wa mójútó gbogbo nǹkan tẹ bá fẹ́ bá wa ṣe o. Tẹ bá ti parí ẹ̀ o, òun ní kẹ́ hand over ṣẹ́ yẹn lé lọ́wọ́. Sẹ́ni kó ti nítumọ̀. Tá bá hand over rẹ̀ fún mi, tíṣẹ́ yẹn ọ̀bà pick, èmi gò tí kọ́kọ́ sọ fún bàbá wípé ẹ wá iṣẹ́ tẹ́ ṣe tí ò pick, mo bá wa gbowó ẹ̀ padà lọ́wọ́ yín. Tó dẹ̀ mo ṣe ń ké tatan o, mo ń pariwo tèmi, kò dìgbà tó bá tó kó sọ́wọ́ o, la ojú ẹ lẹ̀ kó mọ̀ lọ kó sọ́wọ́ àwọn 419. Ọlọ́wọ́ bá ń gbọ́, tẹ́lómi bá kó sọ́wọ́ tán ní ẹ̀ṣẹ̀ àmọ́ pé Kọ́lá Aláwọdé Yorùbá do, is it that Yorùbá, is it that Yorùbá do online TV, is it not kíní kan mọ̀ pè mí gbà tó ti kó sọ́wọ́ ni. Nígbà tó ń gba nọ́mbà lọ́wọ́ mi, mo ń pariwo fún ọ wípé àti fún yàn nọ́mbà kan ní ìṣòro. Tẹ́lómi gan bá pè mí gan bá ní mo ti gbọ́ pé màá fún mi ní fẹ́lómi, torí mo mọ̀ pé wà padà kó sọ́wọ́. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ wá, mo fọlọ́wọ́ bá bẹ̀ wá ni. Ọ̀rọ̀ àwọn ará bí gba sùúrù. Tá a bá sọ pé àṣẹ nǹkan kan mọ́, tá a bá tó jókòó tẹ̀tẹ̀rẹ̀, á tó jẹ́ ṣòro fẹ́ dà, á jẹ́ ṣòro fẹ́mi wa.
Torí ẹ̀ ló jẹ́ kí n sọ wípé ẹ jẹ́ kí n mọ̀ bí bá ṣe ń lọ o. Alhaji Akínpẹ̀lú, Bashiru Akínpẹ̀lú, èèyàn dáadáa ni wọ́n. Ogunláyé ọ̀tá ọ̀làmì, oníṣègùn dáadáa ni. Ó tún kù bàbá kan, oníṣègùn dáadáa làwọn náà. Torí ẹ̀ ló jẹ́ kí n máa ṣàlàyé wípé ẹ jẹ́ ká farabalẹ̀. Àwọn kan ń pè mí, àwọn kan ní bí ọ̀kìn pé ṣé mo ti yá padà lẹ́yìn bí ọ̀kìn nìyẹn. Rárá, mi ò padà lẹ́yìn bàbá bí ọ̀kìn Oyèwọ́bi, mi ò padà lẹ́yìn wọn. Nǹkan tí mò ń ṣàlàyé ni wípé owó bàbá Oyèwọ́bi, ìwọ tó bá lè afford ẹ̀, ìwọ tó bá lè afford ẹ̀, jẹ́ ká gboko bòmíì lọ. Iṣẹ́ gbogbo yẹn ló lè afford owó tí wọ́n bá ní kẹ́ ẹ mú wá. Ṣé gẹ̀tẹ̀ ìgbà tán bá ní kó mú 850 wá, 550, 350, wà á ní 350 lọ́wọ́, ìwọ náà nílé rí nǹkan ti bẹnu, wà á rí nǹkan ti bẹnu. Torí ẹ̀ ló jẹ́ kí n ṣàlàyé pé kì í ṣe pé mo abandon bàbá o, mi ò abandon wọn. Àwọn míì wà tó yẹ pé they are complaining pé àwọn ò lágbára owó yẹn torí owó bàbá máa ń pọ̀ ní tiwọn. Ẹ rí pé bàbá òye máa sọ, owó wọn máa ń pọ̀, bàbá òye máa sọ. Ṣùgbọ́n ìwọ náà farabalẹ̀ dáadáa, kì í ṣe ọjà tá bá sì gùn là máa ń kọ̀run. Tán bá ṣiṣẹ́ fún ẹ, farabalẹ̀ lo iṣẹ́ yẹn. Tó bá ti farabalẹ̀ lo iṣẹ́ yẹn tán, tíṣẹ́ yẹn ò bá tí ì tó bó ṣe yẹ kó tó, wà á tó complain, wà á tó bọ̀ ṣe míì. Kì í ṣe pé ẹ iye owó kan o, iye owó kan ni. Mo ti rẹ́nìkan tó fún ẹnìkan ₦1 million nígbà tó yá tó ní ẹ yóò tó san ₦1 million sí, ó sì gbowó gbowó iye owó yẹn lọ sí close to ₦9 million. Ṣé torí pé wọ́n wà nílùú òyìnbó? Ìlú òyìnbó ọmọ kì í ṣe paradise, kì í mọ̀ sọ̀rùn. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ọ̀ bá bẹ̀ yín. Ẹ wò ó, àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá ti dénú rẹ̀ yóò dòdìdì. Kọ́lá Aláwọdé ló kọ́ mi, Kọ́lá Aláwọdé ló kọ́. Ẹ wo àwa náà, ẹ wò adìẹ tàwa náà mọ̀ ń láàgùn, ìyá rẹ̀ ní ọmọ ìjẹ́ ká mọ̀. Ọjọ́ ká travel gbá mi kọjá pé ká débi tá à ń lọ, kọjá pé àìsàn mọ́ wá gun mọ́ kiri ni, a mọ̀ wá gbó bà kiri, a mọ̀ wá gbogbo ẹ̀ kiri ni. Wẹ́ mo ṣá mọ̀ wípé ọjọ́ kan máa jọ́ kan tèmi náà máa lọ sílùú òyìnbó, tí òótọ́ inú mi ó gbé mi lọ ìlú òyìnbó. Ọjọ́ kan máa jọ́ kan tí òótọ́ tí mò ń sọ yìí tá gbé mi travel out. Mo nígbàgbọ́ bẹ́ẹ̀. Bí mo ṣe wà yìí, mi ì fọwọ́ kan plane rí o, kódà mi ò wọnú aeroplane rí. Ọjọ́ kan máa jọ́ kan tí ìwà inú mi ó gbé mi travel. Ìwà òtítọ́ inú mi, bí rere ni mo bá ń wù, bí ibi ni mo bá ń wù, mo ṣá mọ̀ pé ọjọ́ kan máa jọ́ kan tí ìwà inú mi tí ó gbé mi lọ sílùú òyìnbó. Mo sì fàsìkò yìí sọ fún gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé ẹ fẹ́ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ equipment tá a fẹ́ rà, kámẹ́rà ni. Ẹ jọ̀ọ́, kámẹ́rà tí mo fẹ́ rà yẹn, gbogbo equipment yẹn yóò take wa tó ₦6 million. Ìrànlọ́wọ́ tẹ́ bá fẹ́ ṣe fún mi, Ọlọ́run ràn yín náà lọ́wọ́. Mo bẹ̀bẹ̀ ni o, mi ò sakọ o, ẹ ràn mí náà lọ́wọ́ torí gbogbo iṣẹ́ tá à ń ṣe, tí n bá sọ fún yín pé fóònù la fi ń ya ẹ̀ ní belief, fóònù la fi ń ya. Ẹ dákun, àwa náà fẹ́ ra kámẹ́rà kí iṣẹ́ wa tó lè unique sí. Ẹ jọ̀ọ́, Ọlọ́run wà pẹ̀lú wa. Akọ́láwọlé Aláwọdé ló kọ́ mi o.